Kí ló dé táwọn ìjọba Èkó yìí ń fààyè gbàgbàkúgbà? Nígbà tí nǹkan dára gan-an, ohun tá a máa ń gbọ́ ni pé Èkó ò gba gbẹ̀rẹ́, Èkó ò gbàgbàkúgbà. Ṣùgbọ́n ní báyìí, Èkó ti ń gba gbẹ̀rẹ́ o, bẹ́ẹ̀ ni wọ́n ń gbàgbàkúgbà. Àwọn ohun tó sì ń tìdí èyí yọ ò dára. Lọ́sẹ̀ tó kọjá, àwọn agbéró gbéṣẹ́ wọn dé ìpínlẹ̀ náà. Àwọn ọmọọ̀ta àtàwọn jàǹdùkú tó wà láàrin wọn sì gba kinní náà lọ́wọ́ wọn. Ńgbà tó lójú ó sì fi ṣẹ́jú, òkú tí ń sùn lọ. Nígbà táwọn ológun ń ṣèjọba ní Nàìjíríà yìí, ààyè ìgbàkúgbà báyìí ò gba àwọn agbéró Èkó. Kódà kò sẹ́ni tó gbúròó wọn, tá ń bí wọn dáadáa tí wọ́n ó láwọn agbéró láyé ológun. Ṣùgbọ́n ńgbà táwọn olóṣèlú dé, tí wọ́n ń wá àwọn tóògì àtọmọ̀ọ́ta tí wọ́n ó máa lò, àwọn agbéró ni wọ́n mú, wọ́n sì dá wọn padà sójú pópó. Látìgbà náà ni ò ti sẹ́nìkan tó gbádùn nílùú mọ́, tí wàhálà agbéró ò sì jẹ́ ká sinmi. Bí wọ́n ò bá gba gáréèjì lọ́wọ́ ara wọn, kàkà kí wọ́n ṣe kinní náà wọ́ọ́rọ́wọ́, ìbọn wọn ó máa yìn, tí wọ́n ó máa ṣára wọn ládàá, táwọn míín ó sì máa já ṣọ́ọ̀bù nínú wọn. Aráàlú tọ́rọ̀ kàn yóò fara gbá. Kí ló sì ń farú ìwà wèrè láàrin ìlú báyìí ju pé àwọn ìjọba tó ń lò wọ́n bíi tóògì fọ́rọ̀ òṣèlú fún wọn lágbára. Nítorí agbára tí wọ́n fún wọn yìí, owó tọmọọ̀ta agbéró mi-ín ní jowó ẹni tó ń fọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ tó sì dóríṣiríṣiì iléeṣẹ́ sílẹ̀ lọ. Àwọn dẹ́rẹ́bà tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn ní tipátipá pàápàá, wọn ò lówó tágbèrò tó ń gbowó ìta. Ìjọba sì dákẹ́, ìjọba ń wò wọ́n nítorí wọ́n ń rí wọn lò fún tóògì. Bíi eré bíi eré, wọ́n ti sọ Èkó dílé ìjayà. Àwọn tó ń wa mọ́tò, àwọn onímọ́tò, àwọn aráàlú tí wọ́n ń rìn lọ jẹ́ẹ́jẹ́ ara wọn kì í ní balẹ̀ ọkàn nítorí ìbẹ̀rù àwọn agbéró yìí nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n fẹ́ni tí ò bá fẹ́ẹ́ fẹ̀mí ẹ̀ wewu. Àfi bíi ẹni páwọn èèyàn kì í wọ mọ́tò láwọn orílẹ̀-èdè mi-ín tàbí ìlú mi-ín, àfi bíi ẹni pé kò sí gáréèjì mọ́ níbòmí-ín tàbí pé kò sí dẹ́rẹ́bà láwùjọ àwọn orílẹ̀-èdè gbogbo. Báwo wàá ló ṣe jẹ́ pé Èkó tí gbogbo ayé ń wò bíi ìlú ńlá, tíjọba pàápàá sì ń dánú pẹ̀lú àgbáyé làwọn agbéró ó ti wáá sọra wọn dọba báyìí, tẹ́ni tí ò ṣiṣẹ́ tí ó ṣàbọ̀ sì sára rẹ̀ di nǹkan fáwọn tí wọ́n ń fojoojúmọ́ ṣiṣẹ́ ajé kiri. Ìjọba Èkó, ẹ kágbéró kúrò ní títì kẹ́ ẹ lè dín jàǹbá àti ikú òjijì oríṣiríṣiì kù. Àbí kí lágbéró ń ṣe ní gáréèjì? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe fáráàlú gan-an? Bó bá jọ̀wọ́ tí wọ́n ń pa tí wọ́n ń fúnjọba ń bẹ̀ ni, ẹ ṣètò ìgbàlódé táwọn orílẹ̀-èdè tó kù ń ṣe, kẹ́ ẹ máa fi gbowó tó bá yẹ kẹ́ ẹ gbà lọ́wọ́ wọn. Olóṣèlú tó bá sì nílò tóògì kó wá wọn lọ sílé wọn. Èyí tágbèrò dá wàhálà sílẹ̀ lẹ́kọ̀ọ́ yìí ti tó o. Kí Gómìnà Sanwó-Olú tètè gbàgbára burúkú tí wọ́n ń lò yìí lọ́wọ́ wọn. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.